Aláròye máa wí o.
Àwọn jàǹdùkú tún jí èèyàn mẹ́rin gbé lọ́nà Òmù-àrán. Kò dín ní èèyàn mẹ́rin tí àwọn ajínigbé tó ń ṣọṣẹ́ nípínlẹ̀ Kwara àti agbègbè rẹ̀ tún jí gbé lójú ọ̀nà Ìsànlú-Ìsìn sí Òmù-àrán nípínlẹ̀ náà. Àárọ̀ kùtùkùtù ọjọ́ Ajé Monde, ọjọ́ 5 oṣù kínní ọdún 2026 tá a ṣẹ̀ṣẹ̀ wọ̀ yìí ní àwọn ọ̀dájú ẹ̀dá yìí gba ojú ọ̀nà tí kì í dáa fún lílọ bíbọ̀ ọkọ̀ nì lọ, tí wọ́n sì palẹ̀ èèyàn mẹ́rin mọ́ wọnú igbó lọ. Bó tilẹ̀ jẹ́ wípé wọn kò tí ì mọ orúkọ àwọn èèyàn tí wọ́n jí gbé yìí, ẹnìkan tọ́rọ̀ náà ṣojú rẹ̀ ní níṣe làwọn agbébọn yìí bá búrúburú sínú igbó de àwọn mọ́tò tó ń ré kọjá lọ. Lójijì ni wọ́n ya lù wọ́n. Tí wọ́n bá ti fi tipátipá dá àwọn mọ́tò náà dúró tán ni wọn yóò jí àwọn èrò wọn kó lọ. Àwọn jàǹdùkú agbébọn sì pọ̀ lágbègbè yẹn dáadáa o, wọn ò sì yéé fojú sun àwọn èrò tó ń lọ sọ́nà Ìlọrin. Wọ́n ti kìlọ̀ fáwọn onímọ́tò láti yàgò fún gbígba ojú ọ̀nà Ìsànlú-Ìsìn sí Òmù-àrán ní gbogbo àsìkò yìí, kí wọ́n wá ọ̀nà ẹ̀bùrú míì máa gbà títí tí nǹkan yóò fi lọ sílẹ̀. Àwọn agbébọn tí wọ́n ṣiṣẹ́ ibi yìí kò tí ì kàn sáwọn mọ̀lẹ́bí èrò tí wọ́n jí kó yìí o. Bẹ́ẹ̀ ni ìjọba pàápàá kò tí ì sọ sí ọ̀rọ̀ náà. Tẹ́ ò bá gbàgbé, ìpalẹ̀mọ́ ọdún tuntun ló ń lọ lọ́wọ́ lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 31 oṣù kejìlá ọdún 2025 tó parí yìí ni àwọn agbébọn tí wọ́n di àmọ́ra ogun wọ inú ààfin ọba ìlú Ààfin tó wà níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn nípínlẹ̀ Kwara, Ọba Sy Ọláonípẹ̀kun lọ, níbi tí wọ́n ti jí ọba àlàyé náà àti ọmọ rẹ̀ ọkùnrin Ọláolú tó ń ṣe àgùnbánirọ̀ lọ́wọ́ lọ. Ní nǹkan bíi aago 8 alẹ́ làwọn àtìláàwí fi ìbọn àti ìpá já ilẹ̀kùn wọn wọlé. Yàtọ̀ sí kábíyèsí àti ọmọ rẹ̀ tí wọ́n jí gbé lọ, wọ́n tún yìnbọn fún ìyàwó ọba yìí, Olórí Felicia Ọláonípẹ̀kun lápá. Nígbà tí wọ́n sáré gbé olórí dìgbàdìgbà lọ sílé ìwòsàn fún ìtọ́jú ojú ẹsẹ̀, 400 mílíọ̀nù àtààbọ̀ náírà làwọn èèyàn yìí ń béèrè fún. Nígbà tí wọ́n padà dé, wọ́n ní àwọn kò ní tú àwọn èèyàn náà sílẹ̀ tí àwọn kò bá rí owó yìí. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.